Zola sala ge pa wine. Zola sala ge pa wine. Zola sala ge pa wine. Sharaba. Sharaba.
Binti sa je dana. Hello. Hello. Aha. Bengo dana mo aba za ya je koto we. 2 weeks mo ta hudi. An dana na to ya.
Oh, sa na ka to lunga ye.
Bakia. Baki mo nyonyora. Awo ti ba ma ni yo nyonyora.
Muna ni yo. No do mo no to anti pa nde susu. O wo yere me lunga lunga.
Lunga lunga.
Lunga lunga.
Adi ma di susu nti tem.
Ana ma we alaga lo mo se ama ya wi ka sa lu kuni. Ona ma pa check.
O lunga a sa buna. Ko lo ba lo.
Ah, ni to
mo ma ton kun na ya sa no so pia ton ko ba.
Ah, isi yem na.
Ah, si yem.
Ana za tiga. Asa bia na la fi fi do. Sa ma ya wa ayi be su.
Ni andi ton kun na.
Mta ya ngono na.
Kura kura no.
Ya sa fa check wala ira sadar. Mukura, mukura Mukura.
mukura no. No ti yo yi ngwe mo.
O ta mo ba garu ye.
O wo yi saboro le so ko to wo lo lo ye ba.
Aje. O to ba ni no ba garu wo MD office kwa kana no. Ase ma be ta ma aya bugu ma ya le ya jen kuto.
No yo yi ngwe mo.
O zogri yi. Kai, o zogri yi abla se. Abla se fas. Ni lu ya gore.
Mukura no. Mukura.
Ni ya no ye mo.
Ayo songo je.
Mi yo songo je.
Ayo songo je.
Ba wa dile. O zan tika. Zana abon ko mana soba.
Bon soba.
Kan Ala jo sa ko zogri yi.
bon soba.
Commander.
Ai, no sa yi ngwe.
Commander ye. Ba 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 ba.
Ba Ba
ba ngoro. ba ni we, ba sa ba ni. No mu yo ngoro lele lele no. Muna ne yo. No mu to to je ni. Pai adi susu. So, ana mo ala lo mo se ama ya e. Zuni ira we. Awa la lo mo se ama ya e. Abunya yuwe. Ama pano na yunu. Ama jon 30 million. Mana ko ma jon e.
Oh. Bagra mo kwe.
Anyi ko 20 mo.
Bagra.
Na te ana wo. Ki akuru.
Aba ma ku gar ko sa.
Anyi ko 20 won to ma 30.
Yo ojongo dimu.
Ojongo dimu.
O dimu yo. Ba ko MD office kwa kana mo.
O ma to bra ba ko sa boro no.
I am marching to war.
Ai.
Ayo so je.
Deke, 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 deke na abana sa euro.
Sini na ja te ye.
Ya. Mo di ga ro ai. Kala la.
Lele na na sa lo bangane.
Na ŋwe mpa ŋwe ya lɔri. Na tiga se ba yɛ siŋ siŋa. Na ŋwe pa ŋwe ya lɔri.
Kala tri kala tri mo jo ku. Ko mana kalamba.
Na tiga se ba yɛ. Ba yɛ. Ba yɛ sindi man siɛ sigira mu bɔ we bɔ mba zura. Sana ŋwa, saka to ŋwa, na tiga nda wona sanka di nya. Ta nyɔ ayu. Ya na da to du susu.
Aha, Nura. Nura. Ama ka. Hey. Sa ye wo ma ya je ko mo. Ko jendi.
Kasa. Ni
ya ya sa tu.
Aba ya. Aye.
O za na te wa mo.
Amo. Lunga lunga.
Ayo. Lunga, lunga.
Lunga, lunga. Lunga, lunga.
Ite.
Kugara.
Izra Fine, fine.
Izra. Izra.
Madam.
Ndera ne.
Izra na. Madam. Nze na odina.
Azunti.
Nde bagra.
Azin la 5.
5. Apa, yenta dede dede de se. Eh? Na yo. Aba. Moto akuna na kara kara to.
Ade o tablu nja tondo ma pa na jana pa na.
Ana pe no nwi mi o.
Eh, amusi. Pando.
Okay. Ana mi ndeni sana anja. Anja mutaba. Anja mutaba.
Ah, mi ala lo mu jen.
Mi ala lo mu.
Ayo. What are you?
Yasi abusa jora ba. Din ni de sapan check. Sembu Bank. Lunga Lunga Rural Bank. Yo Lunga Lunga Rural Bank na umbunle.
So ya un para mo se kol na ratan pa se.
Then ne ba de pa ko dato ko pa loan wa de fu yiga.
Se ko tra. Ma ya la lo ko sa ma wala.
Na 30 million.
Ya ya la 50.
Ya la 50. Ko kura ya o mutan de so ta dato. Eh? Do pan 30 mo yin na na ke ko fu ko fu yiga face na pa 20 ka ka. Ise. Lunga lunga.
Lunga lunga.
Ana ma de o dia. La bieni ende.
Oh, ade.
Zo de.
Ade. Aba ala wela de fema. Tutuma zin tra yo.
Yen sin yen di yo.
Ade ya la ko tutu na matra mutu ya yi sharp sharp mi yo. Ami na si adu eh.
Yes.
Aba corona kan ko jaga da. We ba coronavirus na be wo. Ta jaga ba. Corona ka yo.
Ko ko tlami mure nyele no yi.
Di ko tu mo ba se ngwe ai.
Eh?
An to che mo jaga ba.
Aba.
Kala tu kuna ko so ba.
Ona tu ba mi ya.
Yo mo ba.
Eh. Okay. La o la de ba gran. 20 cedi. Aba. Ano yen ta pa ku din wese. Eh?
Ko tra mo ko su ya ne de mi ya lunga lunga mi yo.
Eh?
Mi yo dere mo ko no to ta bra wa bu. So yi za sa.
So na pe ku di ba. De ma na ma wa ne pan loan ka mu.
Ah, okay.
Ne ko.
Ko do da ba. We da nwan.
Lunga Lunga Rural Bank.
Lunga lunga. Ya mu te yo se na ai.
Eh eh. Se ku na wi.
Ena ko da biya ba jaga da na ki fi ba la to fi ba la ke wo ba jaga da. Ama na ko na sin.
Lunga lunga.
Lunga lunga.
Lunga lunga.
Lunga lunga. Mura.
Eh. Abusa jawa.
Akile. Ayo kuna ese.
Ah, to.
Ma ta wa ga da.
Ajela. Yeah. Lunga lunga.
Lunga lunga.
No mu yo to ban te o jon susu.
Ana wur ma de na.
Mu ya
ta mai wolo.
Ha?
Mu ya to ko tana.
Ko to. So kuna ko na asan check. Lunga lunga. Tan ana check o.
Ni bank na ma wiye.
Bank re, aha, ne na boro traffic light kuna tutu. Aha, prison kwakane seni. Nyon tan be paka seni tu. Na wi da na be un laga Lunga Lunga Rural Bank.
Lunga Lunga Rural Bank.
Rural Bank. Na yere ko to Lunga Lunga Susu and Loans. And Loans. Ala ba beram ko ba jigi ton ton ton.
Ana yira kuna ta to ko ni.
Yo, se na yira ko na iti.
Yo.
Aha, se ko ti 20 million. Lunga lunga.
Lunga lunga.
Rural Bank.
Aya bongo se aya agula baram loan kan ya ta to. Sere ni mo be mo se man ka yo ka ma ke mo. To nga me.
Kulana. Ti ba na wura kan tuma. Du wura zina du wala ma. Sere ta wala ba ni da li ta zina ba. Eh? Muna zuri dan dipe pan se bu kun yi me to. Mo ni ne loan. Na ma ne loan tete. Eh? Me ya la ba gna.
Oh, aya la ai ne 30,000 ya.
30 million. Oh, 30 million de to that. Eh?
Mana na ekele tina apan check.
To.
Mo zan kwan din contributions ma.
Mi ya longa longa mi.
Mo kwan pa so manga mama na tui. Mo contribute. So 3,000 kundi. Awo na ne. Mo na na okite to endorse kwa kan.
Mo na mo tu janga.
Nona se biera wo te men ya. Tun jo me ya chere ka muna man ken ba. Ye mwi mo ye. Tani mo di ko la jendi to. Ni se biera mo ku ka muna di ka muna dra. Ina ma ba ma ye.
Sharaba, sharaba, zola zola.